Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó. Gbogbo ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo. Gbogbo ọmọ Yorùbá tó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, pé Ọlọ́run alààyè tó dá ayé òun ọ̀run, tó fi ọ̀rọ̀ àṣẹ dá ohun gbogbo pátápátá. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, àìnípẹ̀kun, àìlópin. Ó sọ pé déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, pé ká ọmọ Yorùbá ká padà sí orísun tóun dá wa sí pẹ̀lú gbogbo oore tóun ṣe fún wa, ká lọ máa rí ògo wa lò. Àwa tá a ní ìgbàgbọ́ pé déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, ará àánú gbà, Ọlọ́run ṣàánú fún wa pé láìpẹ́ jọjọ ìjọba délé Democratic Republic of the Yorùbá ó máa bẹ̀rẹ̀ láìpẹ́. Àwa tá a ní ìgbàgbọ́ nínú ìrìn àjò tá a rìn lórí òtítọ́ àti òdodo, tá a dúró ṣinṣin, tá a dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun láì sinmi lórí ẹ̀, pé ọ̀rọ̀ Ọlọ́run ó di dandan kó wá sí ìmúṣẹ níre nínú ayé wa. Àwa tá a ní ìgbàgbọ́, mo kí wa káàkiri àgbáyé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mi ò ní lè pè wá lẹ́yọ kọ̀ọ̀kan. Mo kàn sáré fẹ́ sọ ọ̀rọ̀ yìí fún wa ni, torí mo mọ̀ pé mo ránṣẹ́ lánàá láti ṣàlàyé. Àlàyé kan wà tí mo fẹ́ ṣe ní kíákíá, torí ìgbà tí mo sọ bóyá kò ní yé àwọn èèyàn tó o, mo ṣe fẹ́ ṣàlàyé. Àwọn èèyàn tiwa ni mò ń bá sọ̀rọ̀, torí mo mọ̀ pé àwọn IYP, Ọlọ́run fún wa ní ìmọ̀, ọgbọ́n, òye, ọ̀rọ̀ ń yé wa dáadáa, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ó máa ń yé wa, à ń ro àròjinlẹ̀ gan. Gbogbo nǹkan lọ́lọ́run fi yé wa, torí Ọlọ́run ti fi wá sínú mọ́lẹ̀. So a ti rí òótọ́, a ti mọ̀ òótọ́, a ti dá òótọ́ mọ̀, àwa ti wà set free. Ọlọ́run ti ṣèyanu fún wa. A ní mentality slavery nínú orí wa, àbọ́kàn wa, àbínú ayé wa. Ọlọ́run ti ṣàánú fún wa. Ṣùgbọ́n mo fẹ́ ṣàlàyé nítorí àwọn èèyàn gbà míì kọ́ má confuse yàn wípé ẹ̀ kí ló mean pé lẹ́yìn protest, kí ló kàn, pé ká má dá sí protest. Òótọ́ ni mò ń sọ, ìrìn àjò wa kò jọ mọ́ protest. Ṣe àwọn pé láti ilẹ̀ náà mò ń sọ pé ìrìn àjò wa kò ń ṣe pé a ti kọjá level rally. Oníkálukú stage ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà yẹn tí mò ń sọ ńgbà yẹn pé a sì ní stage rally mọ́. Bó dẹ̀ ṣe rí nìyẹn. Nísìn kò sí ètò kàn wá pẹ̀lú protest, torí báwo ni ìjọba tuntun ta fẹ́ bẹ̀rẹ̀, báwo ló ṣe jọ protest? But àwọn ìkà, àwọn ìkà kan má lọ lò ó, lọ fi sọ pé wọ́n fẹ́ kó sáàárín láti máa dá wàhálà lẹ̀, láti máa ṣe wàhálà, nítorí wọn kò sí nǹkan náà ní ayé àti lọ́run tó lè dá ìjọba délé dúró, torí fúnra ara Ọlọ́run tó ń jẹ́ èmi ni, agbára Ọlọ́run tó fi ń jẹ́ èmi ló fi sọ pé Yorùbá pé ká padà sórísun wa o. So kò sí nǹkan tó fẹ́ dá dúró. Ọ̀rọ̀ Ọlọ́run padà sí lẹ́nu àfi kó ṣẹ o. So ibi tá a dé yìí, ìjọba délé máa wá sí ìmúṣẹ. Kán gbàgbé ẹ̀. Gbogbo àwọn tó ń plan irọ́, tó ń ṣe ibi, tó ń ṣàbúrú, gbogbo náà forí wọn gbé. Àwọn tìdílé wọn dẹ̀ máa parun. Kò sí nǹkan tán lè mọ̀ ṣe. But àwọn èèyàn tó jẹ́ pọ́n dúró déédéé ńgbà míì, nítorí nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n kọ́ máa pọ́n fẹ́ confuse wọn. Kò sí ètò kàn wá pẹ̀lú protest. Mo tún tún sọ, ibi tẹ́ ẹ bá ti gbọ́ tán ti ń sọ, ẹ sá fún wọn bẹ́ẹ̀, dẹ̀ dá wọn mọ̀ bẹ́ẹ̀, pọ̀ta Yorùbá ni wọ́n. Kò sí ètò kàn wá pẹ̀lú protest. Mo fẹ́ fún yín ní àlàyé kan, nítorí ibi tá a dé dúró déédéé yìí, Ọlọ́run ló fi wá mọ̀nà o. A dẹ̀ ti mọ̀nà ní àníṣìnà, àníkùnà pẹ̀lú àṣẹ tọ́lọ́run fi dáyé àti ọ̀run, àníṣìnà. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé kò sí ọ̀nà míì mọ́ nínú ọ̀rọ̀ tó ń pè Nàìjíríà. Kò sí èyí tá à ń ṣe ní ọ̀nà o, kóníkàkú lọ lè bà bẹ́ẹ̀ ni. But àwọn ò bá Nàìjíríà fà á. Nàìjíríà kó wà Nàìjíríà. Yorùbá ní tàwa, Yorùbá ní tèmi tí mò ń sọ̀rọ̀ yìí, òun ni mo dúró lé lórí. Mo sọ, mo ti sọ láìmọye ìgbà pé mi tí mò ń sọ̀rọ̀, àìmọye ìgbà tí máa ń gbàdúrà káàkiri fún ọ̀rọ̀ Nàìjíríà, kọ́lọ́n tó sọ pé rọ́ ìran mi ni kí n gbàdúrà fún. Òun kọ́ lòun ṣe ètò Nàìjíríà. Orí irọ́ ni, orí àbòsí ni. Àwọn tán kó jọ, àwọn tó yẹ pé logo wọn to kill, to steal, to destroy ní lórí ọ̀rọ̀ olè, lórí nǹkan tí ò ń ṣe tiwọn, tẹ wá kó, ẹ wá gbé nǹkan, ẹ ń ṣàbòsí lé lórí, ẹ dẹ̀ fi lélẹ̀ bẹ́ẹ̀, ẹ dẹ̀ fẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Òun Ọlọ́run ò sí bẹ́ẹ̀, òun ò sí ń di àbòsí. Ẹ padà sí orísun yín. Òun Ọlọ́run fi sọ pé ká padà. Ọlọ́run dẹ̀ bá ṣàánú àti padà sórísun wa, ká bẹ̀rẹ̀ ìjọba lókù. So kí ló kàn wá pẹ̀lú protest? But reason tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé. Tẹ́ bá rántí nígbà Jonathan, wọ́n ní wọ́n bọ́ tàwọn protest. Mi ò sí ní ìlú Nàìjíríà, so mi ò mọ bó ṣe ṣe. But ká pé mo wà ní Nàìjíríà ńgbà yẹn ni, àwọn tó ń ṣe lára àwọn ètò pọ̀ nu wọn, lára àwọn tá a jọ ń ṣe struggle June 12 ni ọ̀rọ̀ mandate ọkọ mi gbà yẹn. But unfortunately, mi ò bá má lè dá sí fún wọn, because as of that time, Ọlọ́run ti fi àṣírí àìmọye nǹkan hàn mí lórí ọ̀rọ̀ pé bí ìlú ṣe ń lọ. Torí báwo ni ẹni tí ìlú mú, tí gbogbo wọn mú tẹ̀ jẹ́ kó débẹ̀? Mo láti wádìí ẹ̀, mo láti mọ bó ṣe jẹ́.
So ìgbà tọ́lọ́run dẹ̀ ti fi gbogbo oríṣiríṣi àṣírí yẹn hàn, mo ti dákẹ́. But ibi tí mò ń lọ ni pé àwọn tó náà ṣe protest nígbà yẹn, tán ní mi ò mọ̀ kan tó tán fà, bóyá ọ̀rọ̀ epo or subsidy or something náà ni wọ́n ṣe protest náà tán ló le gan-an, wọ́n ló le, wọ́n ló tóbi, ó lọ káàkiri gan-an. Ok, so ẹ̀yin tẹ́ ẹ ṣe protest nígbà yẹn, mo believe wípé bọ́n ṣe ń sọ, mi ò mọ̀ ń pa ẹ o. Wọ́n ní wọ́n pé ni mò ń sọ ń sìn yìí o, mi ò mọ̀ ń pa ẹ̀, but wọ́n ṣe ń sọ, àwọn tí wọ́n ṣe protest yẹn gbà yẹn tó massive tán ṣe gbogbo ẹ̀ ń gbà yẹn, tán ní Jonathan kò ṣe dáadáa, kò ṣe kò mọ̀, àwọn ni wọ́n wà ní ipò ìjọba lẹ́nìí. Ipò tí Jonathan wà ń gbà yẹn, àwọn náà wà ń bẹ̀ lẹ́nìí. So tó ẹ bá ṣe protest ńgbà yẹn pé Jonathan kò mọ nǹkan tí ó ń ṣe, kò ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ńgbà yẹn, ṣé bóyá kẹ́ lè ló ń sin, ṣé bẹ́ẹ̀ ti wà nípò ẹ̀, ipò tí ẹbẹ́lẹ̀ wà gangan gangan, ẹ ti wà ń bẹ̀. So kí ló dé tá ẹ lè ṣe? Kí ló dé tí ìlú ṣe tún wá rí báyìí? Kí ló dé tán láwọn náà tún fẹ́ protest against yín? Ṣe ti rí pé ṣe ti rí ẹ wà níyẹn dáadáa o. Tó bá jẹ́ pé protest ń sọ ọ̀nà àbáyọ ni, tó bá jẹ́ pé ọ̀nà àbáyọ ni protest, then àwọn tó protest ní ìjọ yẹn tí wọ́n láwọn ní ìmọ̀ kan àbí òye kan ètí Jonathan ẹbẹ́lẹ̀ mọ̀, so nísìnyí táwọn ti wá wà ní ìjókòó gangan tẹ́bẹ́lẹ̀ wà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n lè lo ọgbọ́n àti òye yẹn o àti ìmọ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀? Torí bó ṣe rí lórí wọn, àná ó ju agbára èèyàn lọ, ó ju ìmọ̀ èèyàn lọ. I kept saying it. Ah, kì í ṣe ìgbéraga. Àwọn tó mọ̀ mọ̀, kì í ṣe ìgbéraga. Mi ò tiẹ̀ sọnù, mi ò sọ pé nínú Nàìjíríà, ní ìta ni mò ń sọ yìí, kì í ṣe ìgbéraga. Ah, àwọn tó mọ̀ mọ̀ pé Ọlọ́run kẹ́mi ni. Ah, tó bá jẹ́ ti ọgbọ́n òye ìmọ̀, ẹ gbàgbé. Ọlọ́run ṣe oore tó pọ̀ ni, ó ga jù. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, ẹja ẹ má jà tanra wa. Àti ṣe ìlú ó kọjá bẹ́ẹ̀. Kì í tí ẹ̀ ń ṣe irú ìlú Nàìjíríà tẹ́ pé ọ̀nà ọ̀tọ̀nà fi kó jọ. Ọgbọ́n wo ló ní? Òye ìmọ̀ wo ló ní? Níbo ni? Òun ni mo ṣe ń sọ pé eléyìí tá à ń ṣe ní ọ̀nà gangan ni pé ká padà sórísun wa. Nǹkan tọ́lọ́run sọ nìyẹn. Adẹ̀ ńlá ti ṣe, tá a bá ṣe bọ́lọ̀ ń ṣe ní ká ṣe, irọ́ ni, kò sí ọ̀nà míì. Ṣé bóun ló wà ńlẹ̀ yìí? So mo ṣe sọ pé òkè tẹ bá protest, kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? So the same thing náà ní ìṣẹ̀ṣẹ̀kù. Tẹ́yìn míì bá tún débẹ̀, the same. Táwọn míì bá débẹ̀, the same. Àfi kó ní kálukú padà kó lọ ṣe nǹkan tọ́lọ́run fẹ́. Àwa Yorùbá tọ́lọ́run dẹ̀ ti ràn lọ́wọ́, tá a ráàánú gbà, tá ti sọ ọ̀nà fún wa, tá a ti mú òótọ́, tá a ti wà free. Ah, èèyàn kan ò lè dènà wa o, èèyàn kan ò lè dí wa lọ́wọ́ o. Ah, Ọlọ́run má jàre pé ká dúró pa sínú oko ẹrú. Ah, ẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn tí ò ń ṣe pọ́lọ́run ló rán ìyà sí wọn. Ìyàwó èèyàn lẹ́ ń rí yìí o, àwọn èèyàn ló ń fìyà jẹ èèyàn yìí o. Ẹ wo adúrú ìyà tí àwọn èèyàn ń fi ìyà jẹ ọmọlàkejì wọn, ẹ̀yin dẹ̀ ń gbádùn, ẹ̀yin dẹ̀ ń ṣe oríṣiríṣi. Ẹ wo ìgbà tí wọ́n sọ pé wọ́n náà change owó nígbà yẹn ní Nàìjíríà, àwọn èèyàn ò rówó owó wọn, wọn ò rówó fi lọ ra oògùn, wọn ò rówó fi jẹun tán, láwọn kan slum, wọ́n kú, wọ́n ṣe ogbẹ̀. That same time gbọ́ngbọ́ngbọ́ngbọ́n, brand new note, àwọn kan wọ́n fi ń ṣe party, wọ́n dẹ̀ ń jù sílẹ̀ lẹ̀, wọ́n tẹ̀ mọ́lẹ̀. Ẹ lọ wá fídíò yẹn, ẹ rí lẹ́fí máa mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀ ọ́ mọ̀ ní ìkànnì. Ṣẹ́nu ìka yẹn lè wọ́n fẹ́ dúró sí? Wọ́n wá láwọn protest. Lẹ́yìn tẹ́ bá protest sọ, mo tún tún sọ again, gbogbo ẹnu mo fi sọ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin tẹ́ protest lánàá kọ́ lẹ wà ní ipò tẹ́lẹ̀ fi ṣe àtúnṣe. Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Ta ló ń tan ta ni? Ọ̀rọ̀ Ọlọ́run ò yẹsẹ̀. Kó padà sílé ni, kó ní kálukú padà sílé ẹ̀. Bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Ó ṣáà ní bọ́n ṣe bá káwọn olè tó dé, àwọn tó ń sọrun iwájú pọ̀ mọ́ ìpàkó, ṣáà ní bọ́n ṣe bá kán tó dé. Ṣèbí Ọlọ́run ló fi sílẹ̀ ńbẹ̀ bó ṣe bá. Ẹ̀wẹ́ wá ní ẹni ọgbọ́n kan. Ṣé ó possible ní nǹkan tó yẹ pé wọ́n tò lórí irọ́? Ṣé ẹ lè rí òótọ́ kúrò lára ẹ̀ ní abẹ́yẹ yọ dáadáa kúrò lára ẹ̀? Ta ló ń tán ta ni? Ó mo ṣe sọ pé lẹ́yìn protest ó, kí ló kàn? Ẹ má tanra yín. Ọ̀nà òtítọ́, ọ̀nà òdodo, ọ̀nà Ọlọ́run ni kó ní kálukú padà sílé, kó lọ lo ògo ẹ̀. Àwọn ọmọ Yorùbá ti délé o, a dẹ̀ ti bẹ̀rẹ̀ orí ìjọba wa, kò sí tó máa dá dúró. Àsìkò Ọlọ́run ti dé tán, kò pẹ́ mọ́. So mo fẹ́ ká ọmọ Yorùbá ká fi ọkàn sí tọ́lọ̀ pé ọ̀nà ni tọ́lọ̀ mú wa o, ọ̀nà ni o. So kí nǹkan kan má ṣì yín lọ́nà, àbí ẹlòmíì tẹ́sẹ̀ ò tí ì dúró dáadáa kán wá fẹ́ máa yí lọ́kàn, kán máa fẹ́ máa sọ̀sọ́kùsọ sí. Kò sí ọ̀nà míì, ẹyọ kan péré tó wà nìyẹn.
Kò sí ọ̀nà àbáyọ míì, torí ibẹ̀ nìkan ọ̀nà tá a bá gbà yẹn tọ́lọ́run sọ yìí, ibẹ̀ láti máa lọ ṣẹ́gun slavery, ibẹ̀ la máa ti ṣẹ́gun poverty, ibẹ̀ la máa ti ṣẹ́gun corruption, ibẹ̀ la máa ti ṣẹ́gun unemployment, ibẹ̀ la máa ṣẹ́gun underdevelopment, ibẹ̀ la máa ṣẹ́gun hopelessness, ibẹ̀ la máa ṣẹ́gun gbogbo ibi, ikú òjijì, gbogbo ẹ̀ tó ń ṣẹlẹ̀, ibẹ̀ la máa ti ṣẹ́gun. Lọ́nà wo? Ká ògo tọ́lọ̀ fún oore tọ́lọ̀ fún wa, àwa máa rí lò. Gbogbo olùtawà káàkiri àgbáyé ṣèbọn tó rán ń lo nǹkan tọ́lọ̀ fún wọn ni, torí wọn ò gbàyè pé káwọn kan kan ranjú mọ́. Kì í ṣe pé àwọn náà ń jalè ń bẹ́ o, ṣùgbọ́n wọ́n ti ní ètò, ètò ti wà tó gbé pé oníkálukú ẹ̀ ẹ̀ o máa rí tiẹ̀ ṣe, torí wọ́n ń lo nǹkan tọ́lọ̀ fún wọn ni wọ́n ń lò ní. But àwa kò sí ìta ìmí gan àmọ́ gan, a lot of people mọ nǹkan tó wà nù ìlú yẹn, wọn mọ̀ value ẹ̀, wọn mọ̀ kankan. But a bá ti padà sí orísun wa ń sìn pẹ̀lú èdè wa, pẹ̀lú gbogbo ẹ̀ láàrin ara wa, adélé mọ̀ gbélé, báyìí la ṣe fẹ́ ṣe lè, báyìí la ṣe fẹ́ ṣe láàrin ara wa, tí ò sí wọn ní wọ́n pé, kò sí wọn ní wọ́n pé. Téèyàn bá ti ní freedom, automatically slavery máa kúrò now, automatically ìṣẹ́ máa kúrò, because ó máa free, ó máa lè wá ọ̀nà tó máa fi ní ìgbéga. Ẹ má jẹ́ kí ọ̀kan sọ pé bóyá ọ̀nà míì wà, kò sí láyé àti lọ́run, ẹyọ kan ṣoyìn ni. Àárọ̀ ọ̀nà tó dá, ọ̀nà tó tọ́ láàrin yìí o, ẹ jẹ́ à maintain ọ̀nà tó tọ́ gangan láàrin. Àwọn náà ìkà náà fi ń ṣe ìkà ni o. Ṣé bẹ́ẹ̀ gbọ́ àwọn tí wọ́n tán sọ wípé àwọn ò lè mú àwọn èèyàn àwọn mọ́lẹ̀ mọ́ o, àwọn ò lè mú wọn mọ́lẹ̀ mọ́ o, torí tán bá já ń sìn wọ́n já nìyẹn. So ẹ̀yin lẹ mú wọn mọ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé bí mo sọ pé àwọn ọba Yorùbá kò sọ́ba o, republic náà ń pè o, àwọn náà sọ bẹ́ẹ̀ o. In fact, tó bá tiẹ̀ tún wá jẹ́ Federal Republic, ọba ò yọ níbikíbi, but wọ́n ń lò wọ́n tó wọ́n fi ń oppress àwọn èèyàn wọn. Ṣé ti gbọ́? Àwọn ò lè mú wọn mọ́lẹ̀, so ẹ̀yin lẹ mú wọn mọ́lẹ̀ tẹ́lẹ̀. Ní táwọn ọba Yorùbá ń ṣe nìyẹn o, kọ́lọ́n tó ṣẹ́gun gbogbo wọn o. Ẹ jẹ́ àfọkàn sọ́lọ́run, kò sí wàhálà, ìyanu ti ṣẹlẹ̀, ẹ gbàgbé, Ọlọ́run ló ṣe lè kí n ṣe èèyàn. Ó ti di dandan, ìjọba délé ti bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀ ní kíákíá, kó má bàa sí pé tá a bá bẹ̀rẹ̀ wọ́n rọ̀ràn játijàti, àwọn kan á fẹ́ máa ṣe rádaràdà. Ó ní gbogbo ogun tọ́lọ̀ ń ṣe fún wa yìí o, ká tó wọlé bẹ̀rẹ̀ iṣẹ́ o, gbogbo àwọn kan tó lè fẹ́ máa da nǹkan rú, tó lè fẹ́ máa ba nǹkan jẹ́, ká má tètè rí orí ẹ̀, òun lọ́lọ́run bá wa ṣẹ́gun yìí, torí ìmídìí torí Ọlọ́run la máa rí gbogbo nǹkan kí nǹkan, ẹnikẹ́ni, ohunkóhun tó ní tá a bá ti bẹ̀rẹ̀ ìjọba délé báyìí, ipò òun fẹ́ dàrú, òun fẹ́ bàjẹ́, orí ẹ̀ ò ní jáde. Ah, bàbá ọlẹ́yìn ayé, Ọlọ́run Jehovah, bá mi pa gbogbo wọn run ni, kó tó di dandan kó kú, tó di jọ́ràn. Gbogbo tí wọ́n ní tí wọ́n fi ń ṣe agbára, gbogbo tó gbẹ́kẹ̀lé tí wọ́n fi ń ṣe agbára, owó náà níní, ẹ̀mí náà níní, ọlá náà níní, ipò náà níní, nǹkan kí nǹkan tó wù kán ní, Ọlọ́run ayérayé, mo ní kó parun ni, má pa gbogbo ẹ̀rún ni, má pa gbogbo ẹ̀rún ni, má pa gbogbo ẹ̀rún ni. Ìyà yìí ti pọ̀ jù. Lẹ́sẹ̀kẹsẹ̀ tíjọba délé bá dé, ìtura délé yẹn, ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ní gbádùn. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.